Tún ìwọ ni èrò ààyè òṣì ni. Ẹ bá mi kéré lú o, ẹ bá mi kéré lú o, ẹ bá mi kéré lú o, ó yá èkéré lú o, èrèlú tinú adé mébẹ̀. Ẹ bá mi kéré lú èé o, àbíyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ o, ó yẹ ẹ bá ń kéré lú o, ẹ bá mi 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 kéré lú o, yèyé àbíyamọ ni, ẹ bá mi kéré lú e, ẹ bá mi kéré lú o, ẹ bá mi kéré lú o. Òdìlé Tóyìn Kọ́ládé ọlọ́lá tí mo bá ròde dáadáa.
Doctor.
Imperial Princess Dr. Tóyìn Kọ́ládé. Ṣẹ́dámọ̀ Ìyálájì Àpápá ọlọ́lá tí mo kọ́kọ́ rí. Ó ń tọ́jú Royal Band, ó ń ṣètọ́jú gbogbo ọmọ Ifẹ̀ pátápátá. Bó bá ti rí anybody tó ti wá láti ilé Ifẹ̀, kò kí ń fojú pa wọ́n rẹ́. Ìyálájé tó sure, ìyálájé tó proper, ìyálájé
Ìyálájé ló ṣá pra.
Tó ṣá pra pra pra. Àpápá títí délùú Ilé Ifẹ̀, ó ṣe normal. Ẹ bá mi kí. Ó ní sọ pé ajé olókun wá sọ̀rọ̀ mi dayọ̀. Wá sọ̀rọ̀ mi dayọ̀ o. Ẹni tó bá ti rí ìyálájé ó ti rájé. Tóyìn Kọ́ládé ọlọ́jọ́ ìbíyé mo bá ròde dáadáa ni. Every July 13 ní gbogbo ọdọọdún ló máa ń lé ọdún kan sí.
Sure.
Ìyálájé tí mo kọ́kọ́ rí. Ẹni bá ti rí ìyálájé Tóyìn Kọ́ládé ó ti rájé ṣeré. Ó ní kí n tún sọ wípé ajé olókun wá sọ̀rọ̀ mi dayọ̀ o. Ajé olókun wá sọ̀rọ̀ mi dayọ̀. Bí mo bá ń pè ọ́ sọ̀rọ̀ mi dayọ̀ o. Ajé olókun wá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá ẹ pariwo ajé ajé. Ẹ pariwo ajé. Kí lẹ wí gbénú ilé mi. Ẹ pariwo ajé o, ajé. Jẹ́ ní ẹ lọ́wọ́, jẹ́ ní ẹ lọ́wọ́. Ó yá ẹ pariwo Kọ́ládé o, Kọ́ládé. Ìyálájé Àpápá, ìyálájé Àpápá o. Nítorí wípé bàjẹ́ bá ń sọ̀rọ̀ òṣì àdákẹ́ o, ajé Tóyìn. Ó yá ajé Tóyìn Kọ́ládé o, ajé Tóyìn Kọ́ládé. Ajé Tóyìn Kọ́ládé o, ajé Tóyìn Kọ́ládé. Ó yá ajé Tóyìn Kọ́ládé o. Ọmọ wọn nílùú Ìjẹ̀ṣà mo bá ròde. Ajé Tóyìn Kọ́ládé o. Ó yá ajé Tóyìn Kọ́ládé o. Ó yá ajé Tóyìn Kọ́ládé o. Ajé Tóyìn Kọ́ládé o.